Ẹ tún jẹ́ ká máa kíra wa kú ojúmọ́ o. Ká máa kíra wa kú ojúmọ́ aláyọ̀. Ká sì máa kí wa kú ìsinmi òní. Òní ni ọjọ́ Àìkú. Jẹ́ á máa kíra wa kú ìsinmi. Ká sì tún máa kí wa kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo tún ń kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí yín, olùkọ́ àgbà yín náà ni tí gbogbo wa mọ̀ sí Laji Abbas. A tún kíra wa pé ó tó jọ́ mẹ́ta. Ká má sì gbàgbé ìtàn Ọ̀yọ́ Empire wa á bẹ̀rẹ̀ padà láìpẹ́. Báwa náà ṣe mọ̀, à ń pè fún àtìlẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa bí a ṣe máa ń ṣe ká lè bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ Empire yẹn. Ìtàn Fábùnmi Òkèmẹ̀sí la fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, bẹ̀tẹ̀ àwọn èèyàn ní pé ká parí ìtàn Ọ̀yọ́ Empire. A gbé láti episode 20 to 35. Ojúṣe gbogbo wa náà ní láti dá sí i. Ẹ ti mọ WhatsApp number mi, àwa tá ti wà pẹ̀lú wa tipẹ́ àti mọ bí a ṣe ń ṣe. Ojúṣe gbogbo wa náà ní láti dá sí i. Bákan náà mo kí gbogbo lọ́balọ́ba orí adé nílẹ̀ Yorùbá. Mi ò lólódì. Kí gbogbo ẹ̀yin bàbá mi, a kú òǹgbẹ o. A kú ọdún àwẹ̀ wa yìí. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀, tó bá débi tó dé náà ni yóò parí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olóṣèlú wa. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin la kó ìjọba òṣèlú lé lọ́wọ́. Ẹ̀yin la ní pé kẹ́ ẹ máa darí ìlú. Mo kí yín o. Mo sì kí yín bí ẹ ṣe ń da ọ̀rọ̀ òṣèlú pọ̀ mọ́ àṣà wa. Bí ẹ ṣe ń fi òṣèlú ba àṣà wa jẹ́. Bí ẹ sì ṣe ń fi àìmọ̀kan ba àṣà wa jẹ́ àti bí ẹ ṣe ń fi ìfẹ́ inú, bí ẹ ṣe fi ń ba àṣà wa jẹ́. Mo kí yín gan ni. Kì í bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, ohun ojúṣe gbogbo wa ni ẹ bá wa share ètò yìí. Ẹ share fáwọn èèyàn yín lórí group tẹ wà lórí WhatsApp. Níbikíbi ni ẹ bá wa pín àwọn ètò yìí sí. Bá a ṣe ń wò mí live lórí Facebook náà là ń wò mí live lórí TikTok. Ọ̀rọ̀ mẹ́ta iná ni mo fẹ́ sọ ní àárọ̀ yìí. Tó pé ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ tó kẹnu ni ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Àkọ́kọ́, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho Òòṣà táwọn èèyàn ń gbé àbáwọn kan ń sọ̀rọ̀ nígbà tí wọ́n rí i pé tí làgàtà làwa ń ṣe ní Ìgbòho fi ọ̀rọ̀ sí lásìkò yìí. Àwa ará àwọn èèyàn lóníranran, wọ́n ti fẹ́ máa gbé sùnmọ̀mí ọ̀rọ̀ nígbà tí Ìgbòho ní tò tí Tinubu lòun ń ṣe báyìí, tí Tinubu lòun ń ṣe. Tá a sì rí fọ́nrán tó jáde. Pàápàá gbà náà la mọ bí wọ́n ṣe yọ̀ǹda tí torí nígbà tí odidi olóńgìní tó wá di eku ẹ̀lírí tí ń yọ́ wọlé tí ń yọ́ jáde. Gbọ̀ngbà náà la rí bí Ìgbòho ṣe padà sí ipò rẹ̀, tó padà sí Ògìdán, tó lè yìn, tó lè rìn, tó lè yan fanda. Gbogbo wa la mọ ipa tí kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba Abdulrasheed Adéwálé, ẹ foríjì mi, nígbà pé Rasheed méjì náà ni àti Rasheed ta ní lọ́ba pọ̀, bàbá mi ọ̀nà oníbodè Ìgbòho náà Abdulrasheed náà ni bàbá. Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà tí amọ̀pa tí wọ́n kó nígbà tí wọ́n lọ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá yóò béèrè nǹkan kan lọ́wọ́ Tinubu ju ọ̀rọ̀ ọmọ mi Ìgbòho lọ. Tá a bá gbàgbé, ní nǹkan bí ọdún mélòó kan ìgbà tí ọ̀rọ̀ pé a fẹ́ lọ Ìgàngán délẹ̀, tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ní kò gbọ́dọ̀ lọ, mo jáde mo sọ̀rọ̀ nígbà yẹn tó go viral gan, tí mo ní Sunday Ìgbòho fún ẹ ọmọ Ìbàdàn ni. Bí mo ṣe present ọ̀rọ̀ yẹn nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn pè mo sì fún wọn lálàyé. Torí kí ló fi Sunday Ìgbòho fi jẹ́ automatic tó fi ń jẹ́ ọmọ Ìbàdàn? Torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn ní capital wọn.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn ní capital wọn. Bẹ́ẹ̀ yẹn bá ti jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì ń gbé ní Ìbàdàn, ilé ló wà. Tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ó wá láti ilẹ̀ Ìbàràpá ní o, Òkè Ògùn ní o, Ọ̀yọ́ ní o, Ògbómọ̀ṣọ́ ní o, gbogbo ẹkùn tó wù kó ti wá, àbórílẹ̀ wù kó ti wá, tó ṣe pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ọ́, wọn èyí ná búrẹ́dì, automatic ticket ló ní láti gbé ní capital. Ọ̀yálégbé ń bẹ̀ ni o, ò ń gbé lọ́dún èèyàn ni o, ó ralẹ̀ ni o, kọ́lé bẹ̀, ká tó wá sọ pé ẹni tó kọ́lé síbì kan tó sì ti lè lọ lọ́dún 10, tó ti lè lọ lógún ọdún bẹ̀. Eléyìí náà lọ wá sọ di ọmọ Adéwọ̀lú Ládọjà láti ọjọ́ tó ti pẹ́. Eléyìí tí ń jẹ́ ọmọ Adéwọ̀lú Ládọjà, tó sì ṣe yí pé gba náà la mọ̀ yí pé Ìgbòho ọmọ kábíyèsí Olúbàdàn ni. Nígbà bàbá ń bẹ ní gómìnà ni, kí bàbá tó di gómìnà ni, nígbà bàbá ń bẹ ní gómìnà ni, ó sì ń jẹ́ ọmọ fún Ládọjà títí títí tí Ládọjà fi wá di ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ìdí wá ní gbogbo àná la sì mọ bí Olúbàdàn àti ààrẹ wa lónìí ṣe rí, pé ńgbà tó ṣòro, Tinubu dúró. Nígbà gbogbo ayé kọ̀yìn sí Ládọjà, Tinubu kọjú sí i. Wọn ò lè gba nǹkan tì lọ́wọ́ ara wọn. Olúbàdàn tọ́lọ́run sì wá fún wa, ọlá àmìlaka, olówó, ọlọ́lá, olókìkí. Kìí ṣe pé ẹni tí gbà tó ẹsẹ̀ wá di ọba tán ìní wá ẹsẹ̀ ń wá kí la fẹ́ jẹ́ o, kí la fẹ́ mọ, ọ̀nà wo la fẹ́ gbà wówó. Ọlọ́run ti kẹ́. Kódà kó tó ṣe gómìnà lọ́lọ́run ti kẹ́. Èyí náà, ìkẹ́ tí Ọlọ́run kẹ́ yìí iná ló wá fà á tó fi jẹ́ wípé ó kìlọ̀ fún ọ̀kánjúà ojú rẹ̀. Ẹlòmíà máa ní o tí ó tún wọ̀ ọ̀bìà àwọn NEPA ìpaná. Ẹlòmíà máa ní tí ó tún wọ̀ ọ̀bìà máa ń tọ́lọ́ ń fún un. Wíwọ́ ọ̀bìà máa ń tọ́lọ́ ń fún un kò ní nítẹ̀lọ́rùn. Tọ́lọ́run sọ nínú Àlùkùránì pé òun ló ń dá ọrọ̀ àti ìtẹ́lọ́rùn. Àìwá wọ̀bìà máa ń tọ́lọ́ ń fún un iná ní ìgbà tó wá dàbújá, ẹlòmíì ó lọ, owó ní ó lọ béèrè, kọ́ńtíráàtì ní ó lọ béèrè, ìmọ̀tara ẹnìkan ní ó bá lọ. Wọ́n tó tan náà yẹn padà. Kéèyàn wá lọ sí Àbújá, Àbújá tó wá lọ, odidi ọba pétò ọ̀rẹ́ mi o, ààrẹ wa o, olórí oko bámbám, mo wá kí ọ kú dìde nígbà tí mò ń jẹ ọba, tí mò ń gbadé àbí mò ń ṣe ìwúyè ìgbadé jáde, mo wá kí ọ kú dìde o. Wọ́n kíra wọn dọ̀wẹ́ kẹta. Ọ̀rọ̀ kan máa ń bẹ tó ń gbé mi nínú, tó ń gbé mi lọ́kàn, yóò sì wù mí tó bá lè bá yanjú ẹ̀. Sẹ́mọ̀ ààrẹ, kí lẹ fẹ́? Sọ̀rọ̀ Ìbàdàn State ní sọ̀rọ̀ kínní kan, gbogbo èyí lẹ ti yanjú àti mọ̀bí tó dé, ọ̀rọ̀ ti airport àti mọ̀bí tó dé. Ṣèyí Mákindé wa ó ń ṣe bẹbẹ nípínlẹ̀ Ọ̀yọ́ níwọ̀nba tọ́lọ́run fún lágbára. Ọ̀rọ̀ Sunday Ìgbòho ni mo fẹ́. Kí lọmọ yìí ṣe? Wọn ò rí ẹ̀sùn kankan kà sí lẹ́sẹ̀ ju irọ́ tí wọ́n pa mọ́ lọ, tí gbogbo ayé sì mọ̀. Ẹ̀fọ́ ọmọ yìí ilẹ̀ ọmọ wa ni yóò wúlò fún wa, pàápàá nípa àwọn tí wọ́n gbanú igbó wa, tí wọ́n di ọ̀rọ̀ sínú igbó, yóò wúlò fún wa. Sunday, ọmọ tèmi náà ni, ọmọ mi náà ni, ó ní ò súnmọ́ wa, ọmọ ńlá gidi à kò lè súnmọ́ èmi ní tẹ̀lé àtẹ̀lé ni mọ́yà ni, kèé sọ́lé méjì, òun èso ń jẹkújẹ, òun èsì sì ṣe afẹnujagun, àwọn ajagun tanú ilé wọn, ọmọ dáadáa ni. Bó ṣe kúrò lẹ́yìn láàmù tán tí bàbá rìtáyà ń bẹ ọ̀rọ̀ òṣèlú, tí bàbá fi wọ́ káàlẹ̀ sùn tó ti ń tẹ̀lé mi o, ibi ń bá ní ọlọ ní ń lọ. A gbọ́dọ̀ lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ Torí ńgbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńgbà náà tí mo ṣàlàyé ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí náà lẹ gbogbo yín ti fẹnu ara yín gbọ́ lẹ́nu Ìgbòho pé bàbá Ládọjà nìkan ló dá sí i, tó lè fẹ́ máa gbé credit fáwọn tí ò gba credit. Ẹnìkan tó lè gba credit ńlá lórí ọ̀rọ̀ Ìgbòho lẹ́yìn Ọba Adéwọ̀lú Ládọjà, òun náà ni bàbá mi, Kábíyèsí Olúgbọ́n Sáàkín, Ọba Francis Olúṣọlá Mosífìlà forí adé. Ẹnìkan tó tún lè gba credit ńlá lórí ẹ̀ nìyẹn. Ẹ má sì mí gbọ́ o, ní àwọn bàbá wa yòókù ò ṣe o, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣe ọ̀rọ̀ gbọ́. Ó ní bí agbágbé tó ń kálukú ti gbìyànjú. Gbogbo aládé ńgbà tí wọ́n ṣe ètò kan, bàbá wa Kábíyèsí Ọ̀nìrìṣà, orí Zoom ni wọ́n gbé Ìgbòho sí, tí wọ́n gbé mọ́nítọ̀ ńlá tí gbogbo wa wò. Adẹ̀rí ńgbà tí wọ́n lọ bá bàbá wa Aláàfin náà, àrígbà wọ́n lọ bá bàbá wa, àwọn bàbá wa lábẹ́òkúta, bàbá wa Ọlọ́wọ̀, gbogbo àwọn, pàápàá àwọn tó sì tó ń ṣiṣẹ́ lábẹ́nú, irú àwọn ní bàbá mi Ọba Oyèlúdé Adékúnlé Màkàmà, Kábíyèsí Olówù Kúta. Torí ọ̀pọ̀lọpọ̀ tó lè ṣe ọ̀rọ̀ gbọ́, ṣùgbọ́n ẹni tó ṣiṣẹ́ jù iná ni bàbá wa Olúgbọ́n. Olúgbọ́n kan, Ìgbòho kan ni Kábíyèsí Olúgbọ́n. Gbogbo ìgbà tí Ìgbòho fi máa ń wálé òun, àwọn ni wọ́n sọ̀nà bí ó ṣe ní clearance tí ó fi wálé, tí ó sì fi jáde, tí wọn ò sì ní fi lè gbé e, tó pé abẹ́ ààbò Olúgbọ́n ní ó wà tí ó fi wọlé, tí ó fi jáde. Abẹ́ ààbò Kábíyèsí Olúgbọ́n ni Ìgbòho máa wà. Now, Ìgbòho fẹnu ara ẹ̀ sọ́ngbà tá a sọ́ngbà náà, ẹgbẹ́ ilẹ̀ irọ́ ni kìíní kankankan. Ọba Adéwọ̀lú Ládọjà, àwọn ni wọ́n ṣiṣẹ́ òun. Ṣé ń tẹ́ ẹ fẹ́ ni pé ká fọmọ ẹ̀ lọ́rùn lẹ̀? Bẹ́ẹ̀ ni, àfẹ́kẹ́ ẹ̀dá láàmú, àbá yín fi ilẹ̀. Wọ́n sì clear Ìgbòho. Èmi náà rí bí mo ṣe rí tí mo gbọ́ tí rúmọ̀ ń jáde, ojú ẹsẹ̀ lèmi pé Ìgbòho ṣà Ọ̀rànmíyàn ti wọ́wọ́ baba dámì. À ó ní bẹ́ẹ̀ ni dàbà ìdùnnú ṣubú láyọ̀. Náà wọ́n wá fi Ìgbòho lẹ̀ ní tó ṣe pé ọ̀rọ̀ ẹ ti wà lẹ̀ kí Tinubu ó tó di ààrẹ. Ìní ọ̀rọ̀ Ìgbòho ti wà lẹ̀ láyé Buhari. Dúkìá bàjẹ́, iṣẹ́ bàjẹ́, wọ́n froze àkáǹtì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ léyìí tó kan tó súnmọ́ èmi ń bẹ́ẹ̀ kòkòrò lójú agúgù, ọmọ tiwa ni, àbúrò tiwa ni. Débi pé ìjọ tí wọ́n pa kòkòrò, àìsílé olóńgbò nílé fi di ilé èkúté. Ìjọ tí wọ́n pa kòkòrò, ojú tó lé èmi kan náà tẹ́ ẹ mọ̀, wọ́n jọ wà lọ́dọ̀ wa lókè adúmọ̀tàlà lọ́wọ́. Agúgù ni kòkòrò ń gbé. Láti Agúgù dé jọ́sọ̀rí olókè adú, ẹsẹ̀ ni yóò fi rìn. Béèyàn bá gbé ọ̀kadà, machine tí ó gbé èèyàn lọ, ìròpó lè lò ju ìṣẹ́jú 2 lọ tí ọ̀kadà bá gbé èèyàn. Wọ́n jọ jókòó ńjọ́ náà ni tí wọ́n fi pè pé ká bá bá ìṣẹ̀lẹ̀ o, tí kòkòrò sì fi lọ. Kọ̀pẹ́ náà wọ́n pè wọ́n ti pa kòkòrò, ẹnìkan kan ò gbàgbọ́ pé ta ni wọ́n pa kòkòrò. Ká tó wá sọ ti Àdògán àti Àáfà Abdulfatai tí wọ́n pa. Gbogbo àwọn èèyàn tí wọ́n kó lọ Àbújá, gbogbo àwọn Lady K, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin tí wọ́n kó lọ. Ohun tójú wọn rí l'Àbújá kàbìtìkàbìtì ni. Kòkòrò, ìjọ tí wọ́n pa kòkòrò, tí wọ́n á sin kòkòrò, á sin kòkòrò pẹ̀lú orí. Ẹnu ìgbà tí Ìgbòho dé yìí ìlà wa ń béèrè, a fẹ́ mọ àwọn wo ló pa kòkòrò, a sì fẹ́ mọ ibi tí orí kòkòrò wà. Ìgbésẹ̀ ńlá sì ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìsìn wọn ti ń sáré káàkiri, àwọn míì gbogbo yín pápátá la mọ̀.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dìrẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pe Ìgbòho, àìsílé olóńgbò tílé dilé èkúté. Ìta máa sọ̀rọ̀ pé njọ́ tí òjò ti ń pa iyọ̀, òòrùn òrí ń yọ̀. Òòrùn ló dé yìí o, òjò ti wá dá báyìí o, òòrùn ló dé yìí o, nínú òrí ń bàjẹ́ yìí, nínú òrí ń bàjẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fi sọ pé ká ṣọ́ra. Yóò ṣèmi, yóò ṣèwọ ní ìjà náà yẹ ẹgbẹ́ ẹni ẹwà ń pò ẹbí ìjọba àná, àbíjọba òní, àbíjọba ọ̀la, àwọn tí wọ́n ń tì yín tẹ́ ẹ gbẹ́kẹ̀lé àwọn náà, wọn ò lè gbà yín lónìí báyìí. Àtòkè àti ìsàlẹ̀, agbára federal ní bẹ lọ́wọ́ Ìgbòho báyìí. Àtòkè àti ìsàlẹ̀, agbára federal ní bẹ lọ́wọ́ Ìgbòho. Ogun rorò, ẹni ogun pa àpagbé ní báyìí. Kò sí gbogbo tí ń lọ tá a mọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń dìrẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí wọ́n ti mú nípa ọ̀rọ̀ kòkòrò, àtẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀ kí wọ́n mọ̀ ká kọ yín mọ́, wọ́n kà á kọ yín, wọ́n ẹ̀ ṣẹ̀sìn ayérayé ni. Tẹ́bi ká sọ̀ra nù. Mélòó lé ayé? Bẹ́ẹ̀ bá wà nípò agbára, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. A lè ṣe ìjọba ń bẹ lẹ́yìn wa, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn tí ń bẹ ìjọba wọn máa bẹ lọ láéláé? Gbogbo nǹkan tó ti bàjẹ́ láàrin ìgbàanu. Wọ́n wá fi Ìgbòho lẹ́tàn. Yorùbá Nation ikọ́ ló sọ Ìgbòho di èèyàn, ikọ́ ló sọ di ẹni tó lóókọ. Yorùbá Nation ló pe Ìgbòho, dákun wá o, wá gbà wá, wá kún wa lọ́wọ́. Yorùbá Nation ló fẹ́ forúkọ Ìgbòho dọ́là. Yorùbá Nation ló fẹ́ forúkọ Ìgbòho ní ìgbẹ́kẹ̀lé. Yorùbá Nation ló fẹ́ forúkọ Ìgbòho ní ààbò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn wá fẹ́ máa sọ̀rọ̀ báyìí. Ẹ dákun, ìjọ wo lọ̀rọ̀ Yorùbá Nation yìí ti jáde? Mo sọ, mo ní ẹ jẹ́ kẹ́lẹ̀ sọ̀ máa bọ̀ ní ìsìn, àwọn tó fẹ́ jẹun wọ́n tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation àti gbawó. Nígbà ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀, wọ́n pè mí, mú ní mi ò ṣe, èmi ì ṣẹgbẹ́. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló jẹ mí lọ́kàn, mi ì sì ṣòṣèlú. Ẹ sì lọ wò ó, kì í sọ̀rọ̀ ọdún 15 ní. Ẹ lọ wo àwọn ètò mi, ẹ lọ wo àwọn nǹkan tí mò ń kọ, kì í sọ̀rọ̀ ọdún 10. Èmi èso olóṣèlú, àmọ́ Tinubu ni mò ń ṣe. Mi èso olóṣèlú, àmọ́ Tinubu. Nígbà tí gbogbo èèyàn mọ̀ pé Tinubu ó di ààrẹ, làwa ti mọ̀ pé àlàsíwájú mi ilẹ̀ Yorùbá nínú òṣèlú àfàsíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ bá sì ní kìnìún ọ̀dára rí ẹni kọ́ ọmọ ológìnní ọwá dá tiẹ̀ káwò. Agbára Tinubu ọkàlẹ ọkà oko. Gbogbo yín náà lẹ́ta kò ń gbà náà nígbà fẹ́ ṣe election. Ẹ rántí pé ìjọ tí mo kọ́kọ́ ṣe program, láti ìjọ tá a ti bẹ̀rẹ̀ primary, àìsùn la ṣe tí gbogbo primary yẹn fi lọ fún ọdún ọjọ́ 2 gbáko tó gbà. Bẹ́ẹ̀ ṣe gbé àsíá ẹgbẹ́ lé Tinubu lọ́wọ́ pé ìwọ ni ó lọ sojú wa láti dìbò ààrẹ, làwa ti bẹ̀rẹ̀ ètò. Ìjọ ọmọ ọkọ ṣe ètò, over 800 comments. Èpè làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí iṣẹ́ àwọn Yorùbá ní sẹ́ kankan náà ni ó. Ẹ̀sìn mẹ́ńtẹ́ ẹ ní bí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Nígbà tó dijọ́ kejì, mo tó ṣètò. Nígbà tó dijọ́ kẹta, mo tó ṣètò. Mo wá ń ṣètò, mo wá rí i pé orí àwọn èèyàn ń pé, orí àwọn èèyàn ń pé, orí àwọn èèyàn ń pé. Kí n tó wá wọ stúdíò lọ, kí n tó wá lọ ṣe Yorùbá Ronú. Lóòótọ́ o, Tinubu ọ̀sánwó Yorùbá Ronú fún mi o. 250 million ńlọ cost mi. Ẹ sọ fún Tinubu, 250 million ńlọ cost mi àti mọ́tò Land Cruiser ńlá kan ẹni Yorùbá Ronú cost mi. Nígbà wá di wípé èmi ọmọ iye interest tí ó ti gùn, nígbà wá di wípé a tún dìbò tí a ní Èkó, tí ìbò gómìnà sì ń bọ̀ tó fẹ́ bọ́ mọ́ wa lọ́wọ́, mo tún padà lọ ṣe Yorùbá Ronú series 2 láti jẹ́ káwọn ọmọ Yorùbá ká mọ ewu tí ń bẹ fún wa tí Èkó bá fi lè bọ́ mọ́ wa lọ́wọ́.
Nígbà náà, bíi ₦40 million ló kọ́ sí mi. Àmọ́ sẹ́yìn náà mọ̀ pé ọdún ti pẹ́, interest ti gùn ún. Governor Sanwó-Olú, ó ti wọ kí lorúkọ ẹ̀, owó yẹn ti wọ 100 million. Ẹ̀ pé interest rate ti wá pọ̀. Béèyàn bá yáwó téèyàn ọ̀sán, torí Gómìnà Sanwó-Olú a lọ gba lóhun iṣẹ́ yẹn ni. Ó kọ́ sí wa ní ₦100 million báyìí. No, a lè negotiate o. Àti mọ́tò Hilux kan tá a máa gbé wọnú oko lọ ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá a máa ń ṣe ọkọ̀ sí. Bí Sanwó-Olú dè sí wàhálà wọn kan sí mi, wọn ò fi jíṣẹ́ o, torí ẹ̀ mọ̀ pé mi ò súnmọ́, èmi ò súnmọ́ ìjọba, ò lè jẹ́ kí n mọ̀. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé àwa lọ ṣe Yorùbá Ronú. Mi ì sọ̀rọ̀ òṣèlú. Gbogbo àtàwọn èèyàn lọ campaign, mi ì lọ ilé ẹgbẹ́ kankan. Bó o nílẹ̀ Yorùbá, bó o là ṣe ní wà nínú oko, torí pé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ leader tí ń bẹ níbi ọ̀rọ̀ Yorùbá Nation, onírọ́ ló pọ̀ jù nù wọn, onírọ́ àtẹlẹ́tàn. Bàbá wa Professor Banji Akíntóyè, mo sọ òdodo ọ̀rọ̀ pé irọ́ leléyìí. Àgbà ẹni tó bá di January 1st, bá ń kí happy new year, àní sí ní Nàìjíríà mọ́, inú iléeṣẹ́ wa láwà. Sọ́jọ́ orí ni àbí ẹ̀tàn, àbáwọn kan fi bàbá lọ́kàn balẹ̀ lórí irọ́? Gbogbo ẹ̀ lásán gbà náà. Nígbà tí ń sọ yìí, Ìgbòho sì ń bẹ pẹ̀lú wọn. Lẹ́yìn ọ̀rẹ́yìn, èmi àti bàbá sọ̀rọ̀. Fúnra bàbá ni wọ́n pè mí lórí fóònù. Wọ́n mọ̀ pé òdodo ọ̀rọ̀ là ń sọ. Èmi ò lọ́ta, ká sọ òdodo ọ̀rọ̀ níbi tá a dẹ̀ gbódodo ọ̀rọ̀ gbà. Sọ́wọ́ ba ìrìn ọba àárín èmi àti Ìgbòho ṣà sọ́ba àárín wa jẹ́ dòní, because òpìtàn lèmi. Èmi dẹ̀ mọ̀ béèyàn bá ń sòótọ́, béèyàn bá ń parọ́. Èmi fi ìtàn rí àná, mo fi ìtàn rí òní. Bí mo bá dijú, mo fi ìtàn wo bí tọ́la ń lọ, torí a gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ wípé àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ọlọ́run nìkan ló mọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ìmọ̀ kọ̀rọ̀ téèyàn ó fi mọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run nìkan ló mọ̀. Bọ́lá ṣe sọnù Suratu Najim nìyẹn, Quran chapter 53. Bọ́lá ṣe sọ ń bẹ̀rù. Now, àwa wò ó pé tó ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn kan sì ti sọ di ilé oúnjẹ. Gbogbo ìranù tá a ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, owó tá a waste, ká wá fi ralẹ̀, ká fi ṣe farm. Mo pariwo ńgbà náà pé gbogbo ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó, owó tẹ́ ń waste yìí, tọ́ba yá ní ìsìn táwọn Haúsá bá tó láwọn òkò oúnjẹ wá mọ́ bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà kan, ẹ wá ilẹ̀ 500 acre, 1,000 acre, ẹ pera yín jọ, kẹ́ ẹ ní farm, kẹ́ ẹ dẹ̀ gba security bẹ́ẹ̀. Tá a bá láwọn farm yìí tó ṣe pé corporate farm ní, tí èsè farm ẹnìkan, bóyá yìí bíi 10 ní o, bóyá yìí bíi 20 ní o, bóyá yìí bíi 50 ní o, bóyá yìí 100 ní o, tẹ́ ẹ wá ilẹ̀ 1,000 acre, téèyàn àti security àti everything, ẹ̀yin tọ́lọ́ ti bẹ́ẹ̀gì ọ̀la fún ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ́ẹ̀ lóyìnbó àti níbí. Apẹ̀yọ kan ńlá ṣe. Mo dẹ̀ sọ́ngbà náà pé káwá ní ní gbogbo state kọ̀ọ̀kan. Ìpínlẹ̀ Èkó tá a ti rò pa àrílẹ̀, a lè ṣe ọ̀gbìn ẹja nǹkan kan, a lè ṣe síbẹ̀ náà. Káwá ní láwọn state kọ̀ọ̀kan wa, tó fi wá lọ dé Kwara, tó fi dé Kogi, tó fi dé Delta, tó fi dé Edo, state 10. Tá a bá ní owó wọlé, níní owó wa lọ́wọ́, ní tá a fẹ́ jà fún, a rí owó lọ́wọ́ láti fi pursue rẹ̀. Gbogbo ẹ̀ lásán gbà náà, gbogbo ẹ̀ lásán. Ṣùgbọ́n àwọn kan àríbọ́rù owó ṣe díjà Yorùbá Nation lẹ̀. Wọ́n gbowó, wọn ò gbowó, mo fẹ́ fi ṣe rédíò mi ní nǹkan kèmí ni wọ́n fún lówó. Gbogbo ẹ̀ lágbọ́ngbà náà tó fi yí pé a ṣe rán dandan. Àwa wá ń wòye pé ọ̀dà Àtíkù ní Tinubu rè, Òbí rè. Àkọ́kọ́, Buhari tó kù ń bẹ̀, Fúlàní ni. Àtíkù tó fẹ́ bọ́ bẹ̀, Fúlàní ni. Tinubu ní ọmọ tiwa ni. Èmi dẹ̀ mọ ọmọ olódò dẹ ipe tí bá ń pretend, Tinubu ò kó nǹkan kan míì láyà ju ọ̀rọ̀ Yorùbá lọ. Ọ̀dà, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún Tinubu.
Àwọn kan bá àláìròjinlẹ̀ ni o, bí àìpé orí ni o. Ọ̀rọ̀ pé a fẹ́ ya lọ ṣéjọ́ kan náà lẹ ẹ mọ ọdún tí ó gba àwọn òyìnbó gan kí wọ́n tó kó wa papọ̀. Ńlá la wá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan láàrin ọdún 2 3 táriwo wá lọ láàsì ní bẹ́ẹ̀. Kí làwọn nǹkan tá a ti nílẹ̀ la fi wá bẹ̀rẹ̀ àtìlẹ́yìn fún Tinubu ńgbà náà. Ọlọ́run sì ṣe Tinubu wọlé. Èmi dẹ̀ sọ, mo ní ẹ jẹ́ kí Tinubu wọlé. Gbogbo kíní kún bẹ́ẹ̀ o, social media gbàgbé nǹkan ẹ rí lórí YouTube náà. Mo ní tí Tinubu bá wọlé, mo ní gbogbo kò tọ́mọ Yorùbá òde rí ibẹ̀, yóò kó wọn bẹ̀, yóò sì kó Yorùbá. Mo ní gbàlẹ́ mọ̀ yìí pé ń sun ara, ń tọ́ ara, ń ṣe gbá kan, ẹ mọ̀ pé dẹ́mọ ni. Dẹ́mọ mo wà, bó rínú mi ọ̀rọ̀ kan mi, dẹ́mọ mo wà. Ó dé bẹ́ẹ̀, ọ̀gá custom Yorùbá, migration Yorùbá, ọlọ́pàá Yorùbá, ológun Yorùbá, gbogbo ipò tó ga Yorùbá, kò gbó wọn bẹ̀ lọ. Gbogbo ibi tí Yorùbá òde rí nínú àkọọ́lẹ̀ Nàìjíríà, Yorùbá dé lásìkò Tinubu. Ìyẹn làwa wà lórí ẹ̀. Lẹ́yìn tó ṣe wípé kí la fẹ́, ìbíbi tí ń jẹ́ kí yọ̀ jẹ Yorùbá náà ni pé ọ̀pọ̀lọpọ̀ bòmíì àìní Yorùbá ń bẹ. Àwa ti ní Yorùbá ń bẹ. Yorùbá tá a tún wá ní ń bẹ, Yorùbá tó rí ẹ̀ pé ni òṣèlú ọmọ olódòdẹ. Ọ̀rọ̀ Yorùbá Nation, nígbà Tinubu ti wọlé tó ń ṣe dáadáa, tó ń ṣe gbogbo ẹ̀, Yorùbá Nation kọ́kọ́ ń pín díẹ̀. Àwọn kan kó tẹ̀ tó di pé bàbá gan dìbò tá a ti rí pé ti fún tíkẹ́ẹ̀tì, àwọn kan ti ń yá lọ. Nínú àwọn tó jẹ́ ìkà àwọn agbẹnusọ nínú ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn a rí wọn bíi campaign, a rí wọn l'Àbújá, a rí wọn ń gbá, torí wípé gbogbo wọn náà wọ́n gbà yí pé sọ́mọ wa ni ẹja ṣàtìlẹ́yìn fún. Bá àti ẹ̀ ní gbọ́rọ̀ Yorùbá Nation lẹ̀ bá gbé lẹ̀, ẹja kọ́kọ́ lọ síbi tí aráyé ń lọ. Wọ́n sì ṣe àtìlẹ́yìn wọn tó gbọgbọ́n. Ẹlòmíín ṣe ń torí owó. Ah, bàbá oúnjẹ Yorùbá Nation jẹ mọ́, á rí oúnjẹ òṣèlú jẹ. Àwọn míín ṣe ń bẹ̀. Èmi sì dúró náà, mo dilé mú, à ń bẹ́ tó lọ títí tí Tinubu fi wọlé. Àwọn èèyàn wá ń kú lórí ọ̀rọ̀ Yorùbá Nation díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation tó kù, àfẹnusọ ni. Ẹ dákun, kí lẹ gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation mọ́ láti ìjọ yìí? Ààrẹ ń tọ́pa ara rẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, kí lẹ gbọ́ mọ́ ń pẹ́? Ìgbòho wá padà dé now. Àkọ́kọ́ olóṣèlú ní Ìgbòho láti ilẹ̀, kò fi PDP bẹ̀rẹ̀. Ẹ̀yìn bàbá Lam Adésínà ló wà, tó ń jẹ́ pé ẹgbẹ́ táwọn Tinubu gbé lẹ̀. Lam Adésínà ló sì fa Ìgbòho fún Ládọjà. Now, tí Ládọjà náà bá tó wá mú Ìgbòho tó fà á fún Tinubu pé ọmọ ẹ, ọmọ wa ní nǹkan kò gbọdọ̀ ṣe o, ìpìlẹ̀ ló padà sí. Ajá ò ní gbàgbé olóore. Gbogbo ògbà ní Ìgbòho máa ń sọ pé bàbá òun ní Ládọjà ló sì jẹ́ gbogbo tó ń dà láyé lónìí, ọpẹ́lọpẹ́ Ládọjà ni. Ẹ̀kọ́ sì ń bẹ. Ìjọ tí màá bá ṣe interview fún Ìgbòho, èmi ò fẹ́ kó ṣe pé Ìgbòho fúnra ẹ̀ ní ó fẹnu ara ẹ̀ sọ. Ìyìn tí sísítẹ́ẹ̀mù tí bàbá Ládọjà fi sọ Ìgbòho dolówó, ó lè máa bólówó rìn gbà míì, kó máa bọ́lọ́lá rìn, kó o ròyìn pé ah, ó yẹ kó fún mi ní ₦20, kó ṣe pé ₦1 ní fún ọ, má fojú ahùn wò ó. Àmọ́ ìjọ tí ó bá ṣe ọ́ lóore, oore òjijì, gbogbo tó rò pé yóò kó fún ọ, yóò wá fún ọ ní times 10. Ó kàn lè kọ lẹ́tà ní pé ah, ọmọ ẹgbẹ́ ló nídìí kan báyà gbà mú lọ bálágbájá báyìí, kó o tó débẹ̀ ni ó ti pọ́n etí bàbá sínú. Bàbá líǹkì Ìgbòho mẹ́nìkan wọ́n wá débẹ̀. Ẹ méje fẹnu ara mi sọ. Njọ́ ọ̀rọ̀ báyìí tàfíù bá kàn ẹ gbọ́n ní fúnra yín lọ́dọ̀, ẹ gbọ́ lẹ́nu Ìgbòho fún ara rẹ̀. Ìjọba fẹ́ ṣe Interview fún Ìgbòho. Ìgbòho wá padà dé. So bó ṣe wá dé ní ìsìn, kó tún wá máa kọrin bú Tinubu ni o. Á yìnbọn mọ́ yín látẹ̀yìn lẹ́ tó fẹ́ máa gbọ́ lẹ́nu rẹ̀. Kó máa sọ bẹ́ẹ̀ sí bàbá rẹ̀, kó máa sọ bẹ́ẹ̀ sí bàbá rẹ̀. Ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú ò lè tó ti bá bẹ́ẹ̀ láéláé. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà téèyàn fi ń jù yẹn lọ láyé ní Tinubu fi ju Sunday Igboho lọ. Ẹ́mbáàsì ju ni lọ, ó lè ju nínú gbogbo ọ̀nà láyé. Bí Sunday Igboho ṣe wà ní Germany, Tinubu lágbára, òun làárẹ̀ lónìí. Ọmọ mi kan ń bẹ lọ́dọ̀ yín, ọ̀sánlé, ẹ máa bá ń gbé. Mo fẹ́ rí ní ìsìn ní ìsìn, ẹ máa gbé bọ̀ báyìí tí ó sì sí ní ọ̀sẹ̀lẹ̀ ní Germany tó wà. Ọ̀rọ̀ pé irọ́ ni wo lè ṣe bẹ́ẹ̀ lóyìnbó, ọmọ tẹ́ ń pè lóṣèlú. Àwọn ará Germany fẹ́ gbà lọ́wọ́ wa ń bí yìí ni kòkó ọbẹ̀ láfíríkà jẹ́. Tàbá wá láàrẹ torí ẹ̀ pé wọ́n fi gun dígun ni. Kí lẹ fẹ́? Á fún yín ní nǹkan báyìí, àmọ́ bó tiẹ̀ fẹ́ lọ́lá ẹ ọmọ ìta bá mu wálé, kò sí tọ́kẹ̀. Mo fẹ́ fi ṣe pẹpẹ súùpù ni o, mo fẹ́ fi ṣe àsun ni o, ẹ sáà mọ́ ní ọmọ bọ̀. Gbogbo ọ̀nà tẹ́yìn ń gbà ju yẹn lọ láyé yìí lásìwájú Bọ́lá Ahmed fi ju Ìgbòho lọ. Gbogbo ọ̀nà mo tún pè é. Bí Ìgbòho ṣe jẹ́ òòṣà tó gbó didi òòṣà ìlú kan ni, bẹ́ẹ̀ ni Tinubu ṣe jẹ́ òòṣà ńlá. Ṣé tí bàbá bá wá lóun yọnu sọmọ, ọmọ gbọ́dọ̀ jẹ́ bàbá ọmọ pé lóòótọ́ mo mọ̀ lóore. 2027 ni wọ́n ń bọ̀. Ìgbòho wá dìklẹ́ rẹ̀ pé òun ó ṣe àtìlẹ́yìn fún bàbá, ṣùgbọ́n pọ̀lọpọ̀ yín, mi ò mọ ibi tá a máa fi làákàyè wá sí. Sáà mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀ ni. Now wọ́n gbá ẹgbẹ́ tó kún yọ. Ẹgbẹ́ tó kún jẹ́ problem fún wa nílẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ state police. Ẹgbẹ́ tó kún fi ọwọ́ rán dẹ̀rẹ̀dẹ̀ mú ọ̀rọ̀ state police. Túnjí Dìísù tó dé báyìí, pápápá ló ti gbé gbìmọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ state police. Àníyàn lẹ̀ tá à ń pọ̀ ṣù. Please, ẹ máa mọ tí ń lọ. Kéèké ṣàriwo orí social media ilá mọ̀ gbọ́. Ẹ máa mọ tí ń lọ, ariwo orí social media kọ́. Àwa tún ní ètò forest guide tí Tinubu fẹ́ ṣe, tí ó sì kó ìbọn àwọn bàbá ìbọn AK-47, akin 47 tí ó kó lé wọn lọ́wọ́, àwọn akin 47 tí ó kó lé wọn lọ́wọ́. Forest guide, ọ̀pọ̀lọpọ̀ wa ti ń lọ́bì fún un. Kódà ilà àwọn kò fi fẹ́ kí Ìgbòho dé lórí ọ̀rọ̀ forest guide. Wọn ò fẹ́ kí Ìgbòho wọlé pé àwọn làwọn lè ṣe, àwọn làwọn lè ṣe gbá. Gbogbo èèyàn tá a bá dì ń bò lónìí, gbogbo wa la gbà pé Ìgbòho la fẹ́ kí wọ́n lò, including ààrẹ òpìtàn. Èmi dìídì ṣe ètò, mo ní Tinubu àwọn ń gbowó mi báyìí o. Nígbà Ìgbòho ti dé, mo ní èèfẹ́ nǹkan kan lọ́dọ̀ yín. Àníyàn fún Ìgbòho ní freedom, kí Ìgbòho lè wọlé, kó lè wá bá wa kojú àwọn Fúlàní. Ètò kún bẹ́ẹ̀ o, nǹkan kan tí mo fẹ́ nù. Ṣùgbọ́n lọ́n wá ṣe ìṣẹ́tọ́sẹ́mọ fógún ọdún, ìyàtọ̀ jẹmọ fọ́gbọ̀n oṣù, bí ọ̀pọ̀ ọmọ yóò sì lẹ́yìn ọmọ. Nígbà Ọlọ́run ò ti jẹ́ kó pa Ìgbòho tí ọba Adéwọ̀lú Ládọjà fi goróyè, Ọlọ́run bá kẹwàá. Ẹ rántí pé ètò tá a ṣe ní December 28, àwọn kan bẹ̀rẹ̀ sí ní gbésùmọ̀mí ọ̀rọ̀ nǹkan nǹkan, ó àfẹ́ẹ̀tì àwa èmi gan, because àwọn ọba tí Ìgbòho pè àtàwọn èèyàn ńláńláńlá, torí Ìgbòho fẹ́ wá bẹ̀ ni. Títí di ìgbà náà, bí ẹ̀ẹ̀mẹjọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ìgbòho fi ń pè mí, tí wọ́n sì pe bàbá wo Olúbàdàn. Ìgbòho wá ní òun ọ̀wá o, ààrẹ òpìtàn ló ń ṣe nǹkan ẹ̀, bó ṣe ṣẹ́jú 5 òun ọ̀wà. Wọ́n dẹ̀ ti di àwọn DSS sílẹ̀ pé tí Ìgbòho bá dé kí wọ́n gbé. Torí èmi sì pè Ìgbòho káwọ́ tó lọ mọ́ lẹ pósítà, ká tó máa fi kinní sórí rédíò pé Ìgbòho ń bọ̀ nǹkan yóò bá wa sọ̀rọ̀ nípa ètò ààbò nílẹ̀ Yorùbá. Bàbá wo Olúgbẹ́ni yóò bá wa sọ̀rọ̀ nípa bá a ṣe dáàbò bo ìtàn wa.
Bàbá wo Olúgbọ̀n ń bẹ l'Àbújá ìjọ náà. Olúgbọ̀n sì ni máa fún ni máa bá Ìgbòho ṣe clearance ẹ̀. Ìgbòho wá fẹ́ fìbínú wá, ó dùn gan pé ah, nǹkan àkọ́kọ́ tí ààrẹ ó pè òun sí ni. Ó ti di méjì jẹ́ pé tí tọdún tó lọ lọ́hùn wọ́n rán yẹn wá ń gbà náà, àmì lèmi gangan mo fẹ́ wà ń bẹ̀ fúnra mi. Bàbá ṣe sùúrù, ṣebí èmi náà kú lọ Àbújá, èmi náà lọ Àbújá. Ká gbà yí pé n tá a fẹ́ ṣe àní lè rí ṣe. Ìwà nù Ọlọ́run sì ṣe, wọ́n bá Ìgbòho rí ṣe. Now, ọ̀rọ̀ security forest guard wa ń bẹ ńlẹ̀ tí gbogbo wa gbà yí pé Ìgbòho ló lè ṣe. Òun èé ṣe afẹnujagun, kìí fẹsàfẹ eégún tó sì lérò lẹ́yìn rẹpẹtẹ ní Ìgbòho sáà Sunday Ìgbòho, eégún tó lérò lẹ́yìn rẹpẹtẹ ní. Bá a bá jù kan lẹ̀ àlérí kan gbà. Ọ̀rọ̀ Yorùbá Nation ẹja gbé lẹ́nà, ọ̀rọ̀ ààbò ẹja gbàmú, oníbodè ilẹ̀ Yorùbá ni ẹja gbàmú. Ọ̀dà bàbá wo Olúgbọ́n, wọ́n wá lọ bá ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ náà ti gbọ́ lẹ́nu Ìgbòho, gbogbo tí ń dà wá láàmú yìí, Ìgbòho lè ṣe kínní yìí. Ìbáwọn tí ń gbébẹ̀ tán wà ní igbó tí wọ́n ń boko jẹ́, tí wọ́n ń pa àwọn èèyàn wa. Ẹ wo irú ìjọ tó ṣẹlẹ̀ ní Ìdó, bó ṣe ṣẹlẹ̀ ìjọ náà mo pe Ìgbòho. Ìgbòho lè wà, ṣùgbọ́n tó bá fi lè wá bẹ́ẹ̀ ní ìsìn, gbogbo àwọn Fúlàní táwọn ọlọ́pàá láwọn ò rí mú, tí wọ́n sì rí ẹsẹ̀ màálù gbogbo bẹ́ẹ̀ níbi tí wọ́n pàyà sí, tí wọ́n rí gbẹ màálù gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n tún mọ́ sáré gbé ni pé Sunday Ìgbòho ti dé o, ó tún ti ń dààmú àwọn Fúlàní. Àmọ́ tíjọba bá fi lè fún ní clearance pé tó ètò ààbò ní South West, ìwọlá gbélé lọ́wọ́, forest gbogbo inú igbó, inú oko tó bá ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ó ti ní lẹ́tà, ó ti ní backing? Wọn kò sẹ́ni tí ó ti ẹ̀kọ́ àwọn ará bíi tó ń kálukú ó ti pò ókè rajà. Bàbá Olúgbọ́n wà lọ bá rẹ̀, ẹ já gbé kínní ìfọmọ yìí, wọ́n ń pa àwọn ìran wa, ẹ já gbé fọmọ yìí. Lẹ́yìn bá sì ṣe sáà yín tẹ́ bá kú òun bẹ́ẹ̀, yóò burú jù báyìí lọ. Gẹ́gẹ́ bí ẹ̀kan tẹ́ ń sọ, ṣé ọmọ yìí lè rí àwọn ọmọ àwọn ẹ̀ṣọ́ 50,000, 50,000? Kódà yóò rí jù bẹ́ẹ̀ lọ. Ibi tá ọ̀rọ̀ dé ni tí gbogbo àwọn ọba àwọn èèkàn sì ti fọwọ́ sí i. A sì ń rọ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa yòókù, ẹja ṣe àtìlẹ́yìn fún Ìgbòho. Ẹja gbé ọ̀rọ̀ pé gbogbo yín náà Àbújá tẹ́lẹ̀ fẹ́ lọ náà, ẹ ti pò yí ibẹ̀, kí lẹ̀ ń wá? Gbogbo wa ẹja fohùn ṣọ̀kan. Bá a ṣe fohùn ṣọ̀kan tó gbé Tinubu di ààrẹ, ẹja fohùn ṣọ̀kan lórí Ìgbòho. À ń pe bàbá wa Onírìṣà, à ń pe bàbá wa Aláké, gbogbo ọba wa nípínlẹ̀ Ondo, Ọlọ́wọ̀ ní bàbá Adéjẹ́ Àkúrẹ́ ni, gbogbo àwọn ọba wa pátá tèdè Èkìtì látọ̀dọ̀ bàbá wa Ìwé Adó tèdè ó, gbogbo Ọ̀ṣun pátá tèdè lẹ́jẹ̀sà ni, gbogbo Ògùn pátá tèdè lẹ̀ Ẹ̀gbádò ní ilẹ̀ Ìjẹ̀bú ni, gbogbo Èkó pátá, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa ikú bàbá yèyé Aláàfin Mosífìlà forí adé tèdè dọ́dọ̀ bàbá wa Brosheed Adéwọ̀lú Ládọjà, tó fi kárí gbogbo àwọn ọba wa pátá, tèdè dọ́dọ̀ bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ ni, bàbá wa Sẹ́yìn ni. Ní tiẹ̀ wà ní Sẹ́yìn gan lọ́sẹ̀ tá a máa mú yìí, torí bàbá mi Asẹ́yìn fẹ́ ṣe Ramadan lecture, ń wà ní Ìsẹ́yìn. Tó fi wá kárí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn kí wọ́n gbé kínní fún Ìgbòho. Níta ti gbọ́ ni pé dòdò lọ́sùn oṣù kọ́kàn wọ́ ọba àlè balẹ̀ délẹ̀. Ṣé ọ̀rọ̀ Yorùbá Nation ìní ká máa pariwo báyìí, àbọ̀rọ̀ ètò ààbò, ète lógun jíjà? Yorùbá sì máa ń ronú. Yorùbá ní ronú kó o tó sọ̀rọ̀. Yorùbá sì ní ẹjọ́ là ń kọ́, àìkọjà. Torí bẹ́ẹ̀ bá jà náà, ẹ rojọ́ náà ni. Bí wọn ò sì jẹ́ ẹjà, ẹ rojọ́ náà tó ni.
La fi wá ń dúró lórí wípé eléyìí tá à ń ṣe lọ́wọ́, Yorùbá ò pilẹ̀ lọ lọ́jọ́ kan, ṣùgbọ́n ẹ ṣé kò yẹ ká lo làákàyè wa yìí pé à ń múra sílẹ̀ ní láti dáàbò bo ilẹ̀ wa? Àwọn èèyàn 50,000 tí wọ́n sì kó akin 47 fún wọn, 47 akin wọn kò lé wọn lọ́wọ́. Ibẹ̀ lẹ́nì kó ti wá lóun ṣe wèrè tí wèrè ò ní sọkọ̀ ìyá rẹ̀. Ẹ̀ ń bá ń lọ jẹ́ẹ́jẹ́, ẹ̀ má bá wọn jà. Ìdí nù bẹ́yìn kan bá wá ń pé bíríkótó tẹ̀ ń pé bíríkótó. Èmi mo fi first message ránṣẹ́ sí olóyè lánàá. Ẹ má ṣépè fẹ́nì kankan, ẹnu rẹ ti dẹnu àṣẹ. Bẹ́ẹ̀ pilẹ̀ ṣépè fún wọn, ẹ tépè ọba mú yóò mú. Ṣùgbọ́n inú burúkú làgbà ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu. Bówù kí Ìgbòho tún kéré lọ́jọ́ orí jọjọ́ orí ẹ̀ lọ, bàbá ló jẹ́ ńlẹ̀ Yorùbá lónìí. Bèlè ìtàsípẹ́ tó ti lé láàdọ́ta ọdún, sọmọdé ni mọ́, sọmọdé ni mọ́. Ṣùgbọ́n kò sí bọ́ máa ń ṣe lè wù kó dàgbà tó, ọmọ ní lọ́wọ́ òbí ẹ̀ ní tí fi ń jọ́ ọmọ gbogbo àwọn bàbá wa yìí nù. Ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn ni. Bẹ́ẹ̀ kan bá wálẹ̀ bẹ̀rẹ̀ prógámù àbí sùmọ̀mí rọ́kàn tẹ́ ń gbé, ẹ máa bọ̀ alẹ́, ẹ̀yin náà ẹ máa bọ̀ nínú igbó. Ẹ wá jà bí Ìgbòho ṣe forí jà fún wa ní Gàngàn. Tòrọ́rọ́ Gàngàn tó forí jà fún wa, tó fẹsẹ̀ jà fún wa, àmọ́ ń tọ́ náà. Ṣùgbọ́n àwọn ará Gàngàn láyé wọn ò lè gbàgbé Ìgbòho. Ìgbà tọ́lọ́ tiẹ̀ tó wá kẹ́ wọn nígbòho, ọ̀pọ̀lọpọ̀ mo ti sọ́rí, mo ní bàbá mi kan, Ìgàngán ni wọ́n ló kó sí, ọmọ Ìbàdàn ni wọ́n, Ìgàngán wọn ló kó sí. Wọ́n láwọn gbogbo àwọn tí ń múra àti kú òun bẹ̀ yẹn pé káwọn ọmọ bọ̀ ń bàdàn padà ńgbà wà láwọn Fúlàní pọ̀. Kọ̀pẹ́ Ìgbòho dé, Ìgbòho dé, àwọn Fúlàní sá lọ. Kọ̀pẹ́ lẹ́yìn ìgbà náà, ọrọ̀ ajé àwọn àgbẹ̀ lórí ẹ̀gẹ́ nígbà kásítà ẹ̀gẹ́ ọwọ́ 800,000 nígbà náà. Ibi tó bá tẹ̀yìn bá ti rí tó dínwó jù tá àdírú ẹ̀ ní 600,000, àmọ́ àpàwọ̀ 800,000. Ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ló wọ́n ń ta kásítà ẹ̀gẹ́ báyìí. Ọgbà báyìí àwọn èèyàn rọ́ lọ ni wọ́n dáko, táwọn àgbẹ̀ rówó gan, àwọn èèyàn lọ Mẹ́kà gan, àwọn èèyàn kọ́lé gan, wọ́n ra mọ́tò gan. Débi pé ńjọ́ kan, bàbá tí mo wí, wọ́n wá ń sọ̀rọ̀ ńjọ́ kan, ah, Ìgbòho sì wà ní Germany. Wọ́n ní àwọn ará Gàgà wọ́n ń wá Gbòho, làwọn ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, àwọn ọ̀mọ̀nà táwọn fẹ́ gbé gbà. Bàbá yẹn sì ń sọ̀rọ̀ lọ́wọ́ ìjọ iléyà ni, bóyá iléyà bíi iléyà kẹta sẹ́yìn ni. Èmi bá sì mú fóònù, mo bá sì ń dá rẹ̀. Bàbá ọmọ pé Ìgbòho lèmi ń pè, mo bá pe Ìgbòho, wọn ò gbé kọ̀ǹgbà náà. Òòṣà sì ní kinú kan, èmi ọmọ ẹ̀dá tọ́lọ́ ń dá Sunday Ìgbòho kẹ́lì kó ṣe pé báwo mo ṣe lè júwe ẹ o. Ẹni tí ń kiri pure water tútù rèé, tó bá ní nọ́mbà Ìgbòho lọ́wọ́, tó bá pe Ìgbòho, ojú ẹsẹ̀ ni ó gbé. Ẹ̀dá tọ́lọ́ ń dá Ìgbòho nù kó o pé kódà kí Ìgbòho ọmọ sùn, tó bá fi lè dún tí òfin sí silent, yóò gbé látọjú tí wọ́n gbọ́ mọ̀ pé ojú oorun nìgbò ṣe ń sọ̀rọ̀ yìí. Ìgbà tẹ́mi fi kó lọ́dọ̀ bàbá yìí, èmi náà wá ṣàyẹn ẹran lé. Ìgbòho ti pè mí, èmi náà wá gbé. Mo wá padà lọ sọ́dọ̀ bàbá, mo wá tó nọ́mbà àdá yìí. Mo bá ńgbà tá a kíra tán, mo ní à ó sà ọ̀ràn mi yẹn ti wa, bàbá mi kan wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Máa sọ fún bàbá Ìgbòho tẹ́lẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, tẹ́lẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo sì gbé fóònù fún bàbá yìí ni. Inú bàbá yìí sọ dùn débi wípé, bàbá yìí sọ dùn débi wípé torí wọ́n ròyìn bí Ìgbòho ṣe gbà wọ́n lẹ̀. Ẹ wá wo ìgbà tí Ìgbòho wálé tó lọ sí Gàngàn, ẹ wo èrò, ẹ wo àwọn èèyàn. Ìgbòho sọ àwọn àgbẹ̀ gbogbo ìbànújẹ́ ọdún ayé tẹ́ ti kò ń bẹ̀, Ìgbòho sọ wọ́n dolórí rẹ̀, sọ wọ́n dọlọ́lá. Láàrin ìgbà náà, ẹ̀gẹ́ búùmù gbìm tówó dé fún àwọn àgbẹ̀. Ṣé kásítẹ̀ ẹ̀gẹ́ kan sọ wọ 100,000 mọ́? Ní tẹ́ ti tà ní 800,000 lọ. Wọ́n rówó gan gbà wọn, ọ̀pọ̀lọpọ̀ sì fowó ń ṣe nǹkan gidi. Ìgbòho èé ṣe afẹnujagun, àfìdí ọ̀tẹ̀ jẹnlẹ̀ ni alẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kún jìnnà nínú Ìgbòho. Ọ̀ràn míyàn wá ló jẹ́ lásìkò yìí. Torí náà, Kí Ìgbòho ọmọ wàá rò páwọn kan ó ti pẹ́ náà, wọ́n ó bu ọ, wọ́n ṣe àtakò rẹ, fi wọ́n lẹ̀. Ipò àgbà ló wà, Ìgbòho, ipò àgbà ló wà. Ibi gẹ́gẹ́rẹ́ báyìí la sì ń bá gbà. Wọ́n ó bu ọ, ẹni tí ó yàn ó yàn ọ́. Ẹni tí ó yàn ó yàn ọ́. Ok, mo rí mẹ́sẹ̀gì yín. Sẹ́rí tí lórí èèyàn àárín arẹwà méjì nìgbòho wà láàrin Olúbàdàn àtàláàfin. Gbogbo èèyàn yọ ọ́ yanjú. Yìí máa ń rí bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀, gbogbo èèyàn ọ́ yanjú. Ṣùgbọ́n àwa tá a yìn Ìgbòho, tá a sì mọ rírì rẹ̀, tá a sì ń fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, ẹ wá máa wo nǹkan o, ẹ máa wo nǹkan. Èmi máa ń èèyàn mi, àwọn alátẹnujẹ of Africa, olójú kòkòrò of Yorùbá land, gbogbo wọn náà ẹ pàpà wá rí wọn tí wọ́n bá gbé kínní ìlégbòho lọ́wọ́ tán tó ti bọ́ sí i, torí ó ti bọ́ sí i kí wọ́n gbé légbòho lọ́wọ́ báyìí ni. Gbogbo wọn náà wọ́n lọ máa lọ́bí o, àtàgbà àtọmọdé wọn wọ́n máa lọ lọ́bí o pé ah, kínní yìí bó làwọn náà ṣe ìyí táwọn ó sì lọ máa lọ́bì, kì í ṣe pé fẹ́ lẹ Yorùbá tí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ ni, ìyí tí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ ni, kì í sì fẹ́ lẹ Yorùbá. Ìyí tí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ wọ́n lọ máa lọ́bì fún. Bẹ́ẹ̀ ni àró, bẹ́ẹ̀ ni mo rọ́wọ́ yín. Ìfẹ́ ilẹ̀ Yorùbá ni ẹja mú lọ́kùnkúndùn, ẹja ṣe àtìlẹ́yìn fún Ìgbòho ni. Ojú rẹ̀ ti rókun, ojú rẹ̀ ti rọ́ṣà, ẹ̀rù omi kan ò bá Ìgbòho mọ́. Ẹja ṣe àtìlẹ́yìn fún ni. Ọ̀rànmíyàn ti wá Ìgbòho òòṣà owó baba dámì, fi wọ́n lẹ̀, mọ́ wulẹ̀ ṣépè fẹ́nì kankan. Èyí tí ó ṣépè fún wọn yóò ṣépè fún wọn. Àṣà wọn lùkoro, àwòdì wọn lùkoro, àwòdì ọ̀fẹ́ kẹyẹ ó dàgbà tó rẹyẹ kéré. Erékéré wo lẹyẹ ń ṣe tẹyẹ ń tù yẹ́ẹ́yẹ́? Já bá wọn dé mọ́, òwe ọjọ́ ń bọ̀. Já bá wọn dé mọ́, òwe ọjọ́ ń bọ̀. Tá à ń bọ̀ wá fọ̀rọ̀ fẹnu wọn ya bí aṣọ. Kí ló dé tó pé tẹ ẹ tó bá wà lókè bí ó ṣe ṣubú, bí ó ṣe ṣubú lè ro tiyín? Ìgbòho èé sọ̀dàlẹ̀ o. Bí ẹyẹ bá ṣe fò la ṣe ń sọ̀kò rẹ̀. Ìjọba tí ń bẹ lókè ọmọ wa ni, so ṣé ká wá máa bá ọmọ wa jà? Àbí ojú wo ọ̀dẹ̀ fọ́ gbogbo alárí nǹkan tí Tinubu ń ṣe sáàrin ìlú. Ibi tó bá kù sí náà ni ó gbìyànjú láàrin àwọn ìkookò tí wọ́n ti jẹ Nàìjíríà keegun. Ìkànnù lórí ti Ìgbòho. Ọ̀rọ̀ kejì tí mo wá fẹ́ sọ, òun náà ni ti ọ̀rọ̀ tí ń lọ láàrin kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, àti mufti àgbà ìlú Ìlọrin, Sheikh Farouk Oníkíjìpá. Sheikh Farouk Oníkíjìpá ṣe wáàsí, ó sì ṣàdúrà fún kábíyèsí wa Olúbàdàn. Ó wá ní látara bẹ́ẹ̀ pé báwọn ṣe ń bọ̀, àwọn kan lu ètò, kábíyèsí Olúbàdàn sì dìde, wọ́n kí àwọn tó lè pé wọ́n mọ̀ pé àáfàá ni bàbá ọba ni. Ọ̀rọ̀ wa pín sórí ẹ̀ rẹpẹtẹ. Àkọ́kọ́, ǹjẹ́ Olúbàdàn ìjọba àṣà ìlànà Ìbàdàn mu? Ìjọba ìlànà àpèrè mu kí Olúbàdàn ó dìde kó kí àáfàá Farouk bó ṣe ń bọ̀? Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ àáfàá òun ni bàbá ọba? Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan. Wọ́n kàn máa. Ǹjẹ́ àáfàá ni bàbá ọba tí Farouk Oníkíjìpá sọ? Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Kí lọ̀rọ̀ tó fi wà lórí ẹ̀ ni wípé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, àti àgbà àti ọmọdé iná àwọn ò fẹ́ sọ sí i, kó wọ́n ó sì máa sọ ọ̀rọ̀ bí ọgbọ́n orí ẹ̀ ṣe rí, bí làákàyè ẹ̀ ṣe rí, bí òye ẹ̀ ṣe rí, àbí ń tó bá rí. Àkọ́kọ́, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lẹ́tọ̀ọ́ láti dìde kí Farouk Oníkíjìpá. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kò kọ́kọ́ lẹ́tọ̀ọ́ láti dìde kí Farouk Oníkíjìpá, torí wípé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ló lórí gbogbo ilẹ̀ Ìbàdàn. Ó sì ní àáfàá tó ti débẹ̀ tó ti kúnlẹ̀ kí Olúbàdàn, iná ní chief imam àgbà ilẹ̀ Ìbàdàn. Bí bàbá yìí ṣe dàgbà tó pẹ̀lú ọjọ́ orí rẹ̀, tó ṣe pé àwọn èèyàn méjì ibi tágbà ti dé, èèyàn méjì ní bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá láti sọ̀pọ́ọ̀tì bàbá, láti kún wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà wọ́n ó ṣe lọ síwájú Olúbàdàn láti lọ kúnlẹ̀ gẹ́gẹ́ bí àṣà, torí pé ìmáàmù Ìbàdàn ìjòyè Olúbàdàn ni. Ṣùgbọ́n ìyàtọ̀ tó kàn wá láàrin ti Ìbàdàn àtàwọn ìlú mi ni pé ọba ní fi àwọn ìmáàmù jẹ ní gbogbo ìlú. Ìbàdàn nìkan ló Olúbàdàn ti fi ìmáàmù Ìbàdàn jẹ. Farouk Oníkíjìpá kò sí, òun sì kọ́ ní nọ́mbà 1 mùsùlùmí Ìlọrin. Ìlọrin ní àáfàá ìmáàmù àgbà. Ìlọrin ní ìmáàmù àgbà, wọ́n ní àáfàá àgbà, mufti àgbà ẹni Farouk Oníkíjìpá. Olúbàdàn ò lẹ́tọ̀ọ́ àti dìde kí Farouk Oníkíjìpá nínú àṣàlẹ̀ Ìbàdàn. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, olùkọ́ àgbà, mo mọ tí mò ń sọ, ìlànà lèmi ń sọ. Olúbàdàn lẹ́tọ̀ọ́ bó ṣe ń kékeré mọ́, kódà kókó ní àlìkínbà kí Farouk Oníkíjìpá kó lọ wọ àlìjẹ́nnà, tó bá déwájú Olúbàdàn yóò kúnlẹ̀, yóò kí Olúbàdàn ni, yóò kúnlẹ̀, yóò lóṣò yín ni pé yóò lóṣò kí Olúbàdàn ni. Tẹ̀bá wá nírọ́ ni, ẹ lọ mú gbogbo kílípù jọ tí Farouk Oníkíjìpá ti lọ ń kí Emir Ìlọrin. Ìjọ wo lẹ́mí Ìlọrin dìde kí? Àbáwọn àáfàá kan lọ ń kí Emir Ìlọrin, Emir Ìlọrin wá ń dìde kí. Orí ìjókòó ni ó ti kí wọn, torí pé ọba ló ba lórí ohun gbogbo. Ìdí tóun ó sì fi wà lórí ìjókòó táwa ó sì lọ máa fi kí náà ni pé ìwọ ló lórí wa o, gbogbo wa la gbà fún ọ. Ẹni tá a bá ń dìde kí nínú ìlànà ti ilẹ̀ Yorùbá, tá a bá ń dìde kí yàn, ẹni yẹn jù wá lọ ni. Ìlànà tilẹ̀ Yorùbá nù, èmi bá ń sọ̀rọ̀ ti Western kìnìún pé òdodo ni táwọn ó sì rẹ́rìí ẹ̀ mú wa. Ẹ tá a bá ń dìde kí, bá àbájọ jẹ́gbẹ́, àgbà pọ̀ jù wá lọ. Bá àbájọ jẹ́gbẹ́, àgbà pọ̀ jù wá lọ. Ọba máa ń gún wà sórí àpèrè rẹ̀ ni, ọba máa ń gún wà sórí ìtẹ́ ọlá rẹ̀ ni. Tọba nu ọba ogun wà, àwa wá lálọ́ máa kí, lálọ́ máa kí. Ká sì sọ fáwọn olóṣèlú wa, ká sì bá àwọn bàbá wa sọ̀rọ̀. Gbogbo ètò tá à ń ṣe, bá a ṣe ń pìsẹ́ǹtì tẹ́ àwọn ọba, àwọn ọba ńlá ni tá à ń gbé síbẹ̀, á kàn fún àga pọ̀. Àwa náà sì kákún mọ́, á kàn fún àga pọ̀ àwọn ọba, á wàá sín àwọn ọba lọ. Lílé igan tí ò tiẹ̀ buyì kún ìjókòó ọlá. Ẹ wo ètò tá a ṣe ní December 28, ẹ wo bá a ṣe pìsẹ́ǹtì àga táwọn ọba fẹ́ lò, torí pé àlàfo gbọ́dọ̀ wà, wọ́n gbọ́dọ̀ gún wà ní. Bàbá wa kábíyèsí Olúbàdàn, wọn ò lẹ́tọ̀ọ́ àti dìde fún Farouk Oníkíjìpá.
Débi pé yóò wá bọ́ ọ̀ta, yóò ti wá rí yun gẹ́gẹ́ bíi pé láti wá fi gbé rẹ̀ síbi tí Ọlọ́run ò gbé sí lórí àwọn ọba. Ìkànnù. Ṣùgbọ́n nínú ìlànà báyé ṣe gbà bá a ṣe ń ṣe lolúbàdàn fi lè dìde, torí wípé a wàá gbé sí pé sínú ààfin lolúbàdàn wà, inú ààfin kọ́. Ẹ jẹ́ ń dáwọn ará TikTok lóhùn. Sínú ààfin lolúbàdàn wà, inú ààfin kọ́. Ń bọ̀, ẹ fún mi, ẹ jẹ́ sáyé dáwọn ará TikTok wa lóhùn. Ìta ni wọ́n sì ń ṣe ayẹyẹ. Eléyìí náà ni wọ́n ń fa controversy, ìyapa ẹnu lórí ọ̀rọ̀ bí àwọn ọba wa ṣe ń kíyàn níta. Olúwọrí a ti wo ètò tí gómìnà Adeleke ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ń dìde, olújókòó ni. Orí ìjókòó ń bẹ̀ náà ni ó ti kí gómìnà, torí pé ọmọ àṣà ó sì yé pé ọba yìí dìde kíyàn, ṣèbówó oṣù ni ò ní fún yín. Tí gbogbo yín bá jókòó tí gómìnà ń bọ̀, tí gbogbo yín jókòó tó kí gbogbo yín lọ láì dìde, ṣé gbogbo yín náà gómìnà Ọ̀yọ́? Ṣùgbọ́n gbọ́ ọba kan bá ń gbé pé bá ṣàṣe rí nì, àwọn ọba tẹ́ fẹ́ gba nǹkan, tẹ́ fẹ́ jẹ nǹkan lẹ́yìn, àwọn ọmọ gbẹ̀yìn lọ. Ibi tí kinní ti ń dàrú nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba sì fẹ́ ṣó níta ìyìn tọ́pọ̀lọpọ̀ ọba ọ̀jẹ́nu ilé, wọ́n fẹ́ sọ ẹ̀ níta pé ìyẹn dáadáa ni wá, ọmọlúàbí ń bẹ lára wa, kò sẹ́ni tá a lè pọ́nlé. Kí ni èyí lè yẹn lọ́ba lójo? Èyí ò kọ́ la fi ń pèèyàn ní dáadáa. Bọ́ ọba gbéra ẹ pamọ́ pé ká yé ọmọ rẹ, ò lè gbéra ẹ pamọ́ fọlọ́run. Kọ́ ọmọ tàwa, kọ́ ọmọ rẹ́rìn, kọ́ ọmọ sọ̀yàyà ń gbangba ní ó dìgbà bá rí kọ̀rọ̀ rẹ tó bá dáa ju gbangba rẹ lọ. Aláwo jẹ́ ẹni tí kọ̀rọ̀ rẹ̀ ọ̀dá tí gbangba rẹ̀ sì dá. Èyí lẹ́bí ń ṣe camouflage. Ọba gbọ́dọ̀ dúró lórí pé ìwé tí wọ́n fún àwọn ọba wa náà ni pé ẹ dáàbò bo àṣà wa, àṣà wa náà ní ń bàjẹ́ yìí. Ẹ dáàbò bo àṣà wa, àṣà wa náà ní ń bàjẹ́ yìí. Kájọ gbogbo ilẹ̀ Yorùbá ní ẹ̀yin ọba ẹ̀pẹ̀rẹ̀ yín, ẹ ṣe àtúnṣe. À ń dìde fún gómìnà ni, à ń dìde fún gbani, à ń dìde fáwo ni. Ẹ yọkù torí ẹ̀yin ni bàbá. Débi wípé ìmáàmù Ìbàdàn ti kúnlẹ̀ fún Olúbàdàn, tí ipò ìmáàmù Ìbàdàn nínú ilẹ̀ Yorùbá tó sì ju ti Fàrúkù Oníkíjìpá lọ. Grand patron Rọ́bìtà tún ní ìmáàmù Ìbàdàn. Tó gbé tó bá sì wọ ààfin Olúbàdàn ní àbọ̀pàdé Olúbàdàn ni yóò lọ kúnlẹ̀ kí Olúbàdàn pé bàbá mi o. Kódà kí ìmáàmù Ìbàdàn kó ṣe pé ọmọ ọmọ ní Olúbàdàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń jẹ́ fún, yóò kúnlẹ̀ fún ni. Fàrúkù Oníkíjìpá wà lè déwájú ìmáàmù Ìbàdàn, yóò kúnlẹ̀ fún ìmáàmù Ìbàdàn ni. Ábà tí àṣànú iná la fi ń sọ. Ẹ̀yin tá ẹ̀ ń súnmọ́ àwọn bàbá wa, àgbójúṣe yín ṣe, ẹ máa fi ọ̀rọ̀ lọ̀ wá tẹ́ ẹ fi yàn wá rèé. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n bá rọ́rọ̀, wọn ó pè wá, báwo ni nǹkan ṣe rí, àwọn fẹ́ lọ bí báyìí, bó làwọn ṣe rí, bó ní ìtàwó lọ́rọ̀ mọ́, àwọn gbọ́ nǹkan báyìí báyìí báyìí, ààrẹ òpin tẹ́ bá wa ṣèwádìí lórí ẹ̀. Fàrúkù Oníkíjìpá, mufti àgbà Ìlọrin, tó bá dé ọ̀dọ̀ ìmáàmù Ìbàdàn, yóò kúnlẹ̀ kí ìmáàmù Ìbàdàn ni. Àkọ́kọ́, ojú orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ẹ̀kejì, àáfàá ni, ẹ̀ẹ̀kẹta, òun lọ lórí gbogbo mùsùlùmí ilẹ̀ Ìbàdàn, ó sì lọ lórí gbogbo rọ́bìtà gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá tún ní grand mufti gbogbo àwọn àáfàá àti ìmáàmù ilẹ̀ Yorùbá, grand patron jàre, ẹ foríjì mi, torí bàbá wa ìmáàmù Kéwúlérè kọ́ ló bá bàbá Jamiu Kéwúlérè àbí ní Èkìtì, Adó Èkìtì, àwọn lọ lórí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Bí ẹ ṣe máa yàn kan wọn nù.
Bírú bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì bá wá rí bàbá wa Olúbàdàn, yóò kúnlẹ̀ kí wọ́n ni, yóò lóṣù kí wọ́n ni. Báwa ṣe ń dọ̀bálẹ̀, wọ́n yọ̀ǹda káwọn àáfàá kí wọ́n máa lóṣù. Ìtàsípọ̀ lórí ẹ̀ náà, wọ́n máa kúnlẹ̀ kí àwọn ọba àtàwọn ọlọ́lá. Bẹ́yìn ṣe rí nu. Ipò Faruku Oníkíjìpá nù nílọrin, òun kọ́ ni nọ́mbà 1. Ìmáàmù àgbà lọrin ìṣẹ́gbẹ́ rẹ̀. Ipò Faruku Oníkíjìpá nù nílẹ̀ Yorùbá kò sí nọ́mbà 1 to 50, torí gbogbo àwọn ìmáàmù ìlú ńláńlá láwọn ìṣẹ́gbẹ́ rẹ̀ àtàwọn àfáà ńláńlá tó lọ rẹpẹtẹ. Tí Faruku Oníkíjìpá bá sì déwájú bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, yóò kúnlẹ̀ kí wọ́n ni àbí kó lóṣòó kí wọ́n. Bá a ṣe pé tá a wá wí, tó bá wá débẹ̀, tó bá wá náà rú ọ́ tàbùkù ara rẹ̀ ní ó wùwà aláìlẹ́kọ̀ọ́ nù. Èsì pé tá à ń sọ yí pé bóyá ẹlòmíì lè sí gbọ́ pé àfi bú Faruku Oníkíjìpá, àáfàá wa ni, a sì fi bàjá, ẹni àpọ́nlé ni. Bí e bá ṣe bàbá Faruku Oníkíjìpá náà lọ ṣẹlẹ̀ sí tó ṣe pẹ́ lòmíì náà níbi tó ń ṣe sọnù wàláwù kánà kọjá mùdírù mọ́ríkàs, bá a ṣe ṣàlàyé lórí ẹ̀ nu. Wàláwù kánà kọjá bẹ́rẹ̀ mi Dr. Muri, Dr. Nasiru Muritoda Abdulsalam ní Mádùlẹ̀ Àràbí, bí tó ń ṣe sọnù, bí tó ń ṣe sọnù láwọn tó jọ́ mọ ìpìlẹ̀ àwọn àtọlẹ̀dọ́lẹ̀ àfa, kódà kọjọ́ ọ̀dọ̀ wa lókè ààrẹ lọ́sẹ̀lẹ̀ sí, bá a ṣe sọnù. Bọ́jọ́dọ̀ àwọn bàbá wa bá a sùnú lọ́sẹ̀lẹ̀ sí, bá a ṣe sọnù. Kódà kọjọ́dọ̀ Dr. Bari ńlọ́sẹ̀lẹ̀ sí, bá a ṣe sọnù. Kódà kọjọ́dọ̀ bàbá wa Ìmáàmù Ọ̀fà ńlọ́sẹ̀lẹ̀ sí, bá a ṣe sọnù. Kì í ṣe pé tá a sọ yìí àwa fi sọ pé hàn ìkórìíra àbẹ́ ìtàbùkù Sheikh Farouk Oníkíjìpá kọ́, ìtàn lèmi ń sọ, àlàyé bí nǹkan ṣe rí lèmi ń ṣe. Ẹ wá já wá padà, a ti ṣàlàyé lórí ṣé Olúbàdàn lè dìde kí àbọ̀ Olúbàdàn lè dìde kí. Tí wọ́n bá tiẹ̀ sẹ́nu lébi tẹ́nìkan kan ò rí, ó bá wọ ọba bá lè pọ́n yẹn lé, tó bá bá rọ̀rẹ́ rẹ̀ á tó dìde kí nínú ilé tí ò sí kámẹ́rà ń bẹ̀. Inú ilé ẹni la ti ń jèkúté onídodo, wọ́n èé jèkúté onídodo ní gbangba, wọn ò gbọ́dọ̀ jẹ́ èèwọ̀ ni. Lórí ọ̀rọ̀ tí Sheikh Farouk Oníkìjìpá wá sọ, mufti àgbà Ìlọrin, pé àáfàá ni bàbá ọba, Olúbàdàn náà gbà fáàfáà ni bàbá Olúbàdàn, ò gbà pé àáfàá ni bàbá ọba. Olúbàdàn gbà pé àáfàá lọmọ ọba. Àwa òpìtàn gbà, àwa tá a jẹ́ ọmọ àáfàá gbà. Ibi tọ́lọ̀ ó ti mú yín gbogbo kẹlẹ́lẹ́sẹ̀ ẹ̀ lérí mi yọ́nú ọmọ àáfàá. Ọmọ àáfàá mọ́ta àlà lèmi, mọ́ta àlà nìbàdàn, mọ́ta àlà kan ìmọ̀ kan, mọ́ta àlà kan ẹ̀sìn kan. Gbogbo Ìbàdàn bó ṣe tó, kò sí àdúgbò tí wọ́n ń pè ní ìlú àáfàá àjọ̀dọ̀ wa lọ. Tọ́lá àwọn bàbá wa tí wọ́n kóra wọn jọ mọ́ta àlà, wọ́n gbé wọn ráyé sá. Bí ìgbà táwọn àáfàá tẹ òkè súnà náà ní gbogbo àwọn bàbá wa tí wọ́n ṣe kóra wọn jọ sí mọ́ta àlà. Ẹ wá láti Ìgbẹ́tì, ẹ wá láti Olúpọ̀nà, ẹ wá láti Ẹdẹ, ẹ wá láti Gbá, ẹ wá látàwó. Báwọn bàbá wa ṣe kóra wọn jọ nù pé àwọn fẹ́ ṣẹ̀sìn náà fi máa ń pe mọ́ta àlà nílùú àáfàá. Torí náà èmi ò wá gbọ́ rí lẹ́nu àwọn bàbá wa kíkanú àwọn bàbá wa tó ti lọ, àbí lẹ́nu àwọn bàbá pé tó àáfàá ní bàbá ọba. Tó bá ṣe pé àáfàá ń bàbá ọba, kí ló dé tó àáfàá ń kúnlẹ̀ kí ọba? Èmi sì gba ìtàn lẹ́nu àwọn bàbá tèmi àtàwọn àgbà tèmi bá, mo sì tún ṣèwádìí ìtàn. Àáfàá yìí ṣe bàbá ọba. Ọ̀rọ̀ àáfàá ń bàbá ọba, ọ̀rọ̀ ẹnìkan, ibi ọ̀rọ̀ ẹnìkan péré ló ti wọlé. Níbo ló ti wọlé? Iná ní ọ̀rọ̀ Ṣéhù Álímì nílọrin àti ọmọ rẹ̀ Abdulsalami tó jẹ́ mẹ́ àkọ́kọ́. Ṣéhù Álímì àáfàá ló jẹ́ sí Àfọ̀njá, àáfàá oníjàlábí Àfọ̀njá ni. Àfọ̀njá ló gbà láàyè. Àwọn èèyàn ọmọ ibi tí ọ̀rọ̀ ti rújú. Álímì kú ṣáájú Àfọ̀njá. Ibi tọ́rọ̀ ti rújú nù. Álímì kú ṣáájú Àfọ̀njá. Abdulsalami ọmọ Álímì àti Àfọ̀njá ni wọ́n jọ jà.
Tí àwọn ọmọ ogun Abdulsalami tí wọ́n fi pa Àfọ̀njá, tí ìlú fi wá bọ́ sọ́wọ́ Abdulsalami. Tí Alimi bá ń bẹ láyé ni Alimi ìní ó control gbèlè tàṣe pé kí ló fẹ́ fàjà láàrin Alimi àti Àfọ̀njá. Ibi ìtàn ẹgbẹ́ mo ti máa ń correct àwọn èèyàn ti pẹ́, gbogbo ẹ̀rí táwa rí o. Kódà lọ wo inú ìwé Arnold Thomas Walker tó pè ní Islam in West Africa, ẹ bàbẹ́ Arnold Thomas Walker, òun náà lọ kọ ìwé tá a pè ní Preaching of Islam. Ẹ bá bẹ́ẹ̀, Álímì ti kú ṣáájú Àfọ̀njá. Abdulsalami wá di emir. Emir tó dì kìí ṣe pé ń dádé, ṣùgbọ́n Ìlọrin, majority Ìlọrin, 80% Ìlọrin, Yorùbá ni wọ́n. Gbogbo ẹ̀yà míì àtẹ̀yà míì àti gbá àtàwùsá àti Fúlàní àti Tápà àti Bàrùbá, gbogbo wọn ò ju bí 20% lọ. Now, àwọn làwọn mọ̀ pé emir làwọn ní, ṣùgbọ́n lọ́dọ̀ wọn gbà wọ́n wá rí bí Abdulsalami ṣe ń mú ọlá Ìlọrin lọ, ọba ńlá lélẹ̀ làwọn wá ń pè lọ́ba. Ìlọ̀rọ̀ wá ń jáde pé àáfàá sí ń bàbá rẹ, ọmọ àáfàá lọ́dọọba ló di pé àáfàá ni bàbá ọba. Kódà àáfàá àgbà nílọrin tó náà kọ tí àrẹpẹtẹ, ọmọ ìkókóró, kèé pé àwọn ẹ́míà lọ́ba, ọmọ àáfàá ni máa ń pè wọ́n. Ibi tọ́rọ̀ ti yàwó ẹnu, ọmọ ìkókóró kèé pé àwọn ẹ́míà, kèé pè wọ́n lọ́ba, ọmọ àáfàá, ọmọ àáfàá ni máa ń pè wọ́n. Ẹ́mbásì ni mo parọ́, tẹ́ ẹ̀ bá mọ kéwú, ẹ lọ sínú ìwé bàbá mi Alhaji Ẹlẹ́kẹ́ Jimoh nílọrin tí wọ́n ń pè ní Ìlọrin Journey So Far, ó ṣàlàyé ẹ̀ síbẹ̀. Nínú Ìlọrin Journey So Far, ẹ̀ bá láyé ẹ̀ ń bẹ̀. Ọmọ ìkókóró, àfọ ọmọ ìkókóró, ọmọ àfáà ni máa ń pe àwọn emir. Tó bá wá pè wọ́n ní ọmọ àfáà, táwa nígbẹ̀ pé wọ́n lọ́mọ àfáà, táwa ní bàbá wọn? Àfáà Alimi ní ọ̀rọ̀ àfáà bàbá ọba ṣe dé Ìlọrin. Wọ́n ti ń lo slang yẹn láti fi lè pọ́n àáfàá Álímì lé, tí ọmọ rẹ̀ Abdulsalami jẹ́ emir àkọ́kọ́ Ìlọrin ni. Ibi tí ọ̀rọ̀ àáfàá ní bàbá ọba ti wọlé nù, torí gbogbo ọ̀rọ̀ ló nítàn. Ẹ̀ńbásì ní irọ́ ni, ẹ jáde. Gbogbo ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, 95% gbogbo àáfàá lọni tó jẹ́ àwọn ìdílé àáfàá, àwọn àáfàá àgbà ńlọrin, àwọn tó mọ̀tàn, wọn ò lè dispute ẹ̀. Ẹ túbọ̀ tí mo tún sọ, mo ní 95% láwọn tó mọ̀tàn, tó jẹ́ àwọn ìdílé àáfàá tó mọ ìtàn lọ́rin, wọn ò lè dispute ẹ̀. Bọ́rọ̀ ṣe nínú ìdínú tọmọ àáfàá ọmọ ìkókóró tí èé fi pe àwọn emir ní ọba, ọmọ àáfàá ni máa ń pè wọ́n pé tá ń gbèsè ọba náà yín, iṣẹ́ àáfàá lẹ́ni kẹ́ ẹ wá ṣe, kẹ́ ẹ wá sọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́ ẹ fi ẹ̀sìn tòlú. Ọmọ àáfàá ni máa ń pè wọ́n. Tó bá wá pè wọ́n lọ́mọ àáfàá, táwa ni bàbá wọn? Àáfàá Álímì ni bàbá àwọn emir, àwọn ọba, torí pé àwọn emir ò jọba, ṣùgbọ́n torí pé population Ìlọrin, Yorùbá population ni, iná àwọn ò pé emir gbogbo yóò strange sí wọn. Ẹ pé ìwọlé emir, ẹ pé èèyàn lọ́ba tí ọba ẹ pé lọ́ba, ẹ pé lọ́ba kámọ̀, torí adé orí làwa ṣe ń mọba, à ń fìrùkẹ̀rẹ̀ mọba. Láwà ní là ń lò nílọrin àti tẹ̀sùbà ìní jẹ́ emir. Ìtumọ̀ emir náà ni ìgéèdè Lárúbáwá sí èdè agbègbè. Iná ni amir, olórí. Amir, ẹ lè pè lálàsẹ. Amir, ẹ lè pè lásíwájú. Amir, ẹ lè pè lálákòóso. Èyí ọ̀nà tó gbà láti rọrùn pé ẹni tó ṣe pé òun ló lórí wa tí ń ṣàkóso wa. Amir lil mu'minin, olórí àwọn onígbàgbọ́. Ilé làwọn ń pè ní emir. Emir àsìkò ní ipò tó ga nínú Islam ńkọ́. Àwọn emir dàbí baálẹ̀, emir dàbí baálẹ̀. Àwọn náà tó wá ní ọba, oní sultan. Wọ́n lọ́ba, ẹni tó dàbí ọba oní sultan. Ẹ rí i pé nígbà wọ́n ṣe gazette, Sultan wọ́n gbé síwájú, àwọn ọba àwọn ẹ̀yà yòókù ni wọ́n ń gbé tẹ̀lé wọn. Ipò tí wọ́n fi Ọ̀ọ̀ni, tí wọ́n fi Aláàfin sí kọ́ ni wọ́n fi Emir Ìlọrin sí nínú ìṣèjọba ní Nàìjíríà. Nǹkan wọ́n fi ti Kano sí, bí Kano sí ní population. Àwọn tẹ́jọ́ máa rí, tẹ́ máa rí lẹ́gbẹ̀ẹ́ ara wọn, àwọn náà ní Aláàfin, àwọn náà ní Ọ̀ọ̀ni pẹ̀lú Sultan. Sultan dàbí ọba, equivalent to ọba. Sultan tó wá tó kọ́ ní àgbà nínú ìṣèjọba Islam. Sultan náà tún ní olórí, torí ńgbà tí Bello, ọ̀rọ̀ Ìlọrin náà dàbí ọ̀rọ̀ tí Bello náà ní ti Sokoto. Usman Danfodio jẹ́ Sultan, ọmọ rẹ̀ Bello ló jẹ́ Sultan. Àáfà Alimi, Sọ́líù Alimi kò jẹ́ emir, ọmọ rẹ̀ Abdulsalami ńlọ jẹ́ emir nílọrin. Sultan yìí òun náà tún lọ́gàá. Kí Bello tó lè di Sultan, ó kọ lẹ́tà sí ngbà yẹn là ń wà ní Ottoman Empire, ibi ìjọba Islam tó ga tó wà ńgbà náà nu ní Istanbul. Àwọn ní Turkey lónìí, àwọn ni wọ́n ti lo Constantina, Constantinople, wọ́n ti lo gbogbo ibẹ̀ yẹn. Wọ́n ń jẹ́ nípìnlẹ̀ wọn, wọ́n ń jẹ́ Eastern Rome. Ìlọ̀rọ̀ aya alukurani tó jáde ní suratu Rum, Quran chapter 30, alif lam mim, gulibati Rum. Àwọn yẹn ni wọ́n ń bẹ́ ń bẹ́ tí àwọn àti àwọn Farisi, àwọn Persian, àwọn ní Iran lónìí, àwọn ní Tehran, àwọn Iran, àwọn ni wọ́n ń bá jà nígbà tí ìjọba Islam ẹsẹ̀ dé. Lẹ́yìn àwọn Iran tí wọ́n jẹ́ Persian gbà náà, Farisi wọ́n ṣẹ́gun wọn. Eastern Rome, kìí ṣe gbogbo Rome, kò sí Western Rome ń bẹ̀, Eastern Rome ni. Torí ńgbà tí ìṣèjọba àwọn Rome, Roman Empire tó pọ̀, wọ́n wá pín sí méjì, wọ́n là sí méjì. Àwọn kan jẹ́ East Rome, àwọn kan jẹ́ West Rome. Àwọn ni wọ́n ń ṣàkóso àwọn Europe ńgbà náà. Wọ ẹ̀gbẹ́ kan Russia, wọ́n wá pẹ́lẹ̀ Arab lẹ̀, wọ́n pẹ́lẹ̀ ìṣàkóso wọn yẹn sì wọ ibi tá à ń pè ní Israeli lónìí, Philistine. Wọ́n wá pẹ́lẹ̀ Arab lẹ̀ torí pé kí ni àwọn fẹ́ lọ mú bẹ̀ lẹ́yìn ràkúnmí, kò sí nǹkan kan bẹ̀. Àwọn ẹranko tó bá mórí sá tí wọ́n wà ń bẹ̀ wọn bẹ́ẹ̀ ṣe ń ṣàkóso nu. Àwọn Iran wá ń bẹ, àwọn ń jẹ́ Persian, àwọn lágbára, wọn lọ́lá. Wọ́n fi ẹ̀yìn tì sọ́dọ̀ àwọn India lọ bẹ́ẹ̀, wọ́n lọ láàlà pẹ̀lú wọn ni wọ́n wá jọ ń jà. Irú ìjà tí wọ́n ń jà lónìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìwọ ni ọmọ ètò ayé, kò sì gbọ́ Kùránì yìí. Ìjà tí wọ́n ń jà lónìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ni wọ́n wá ni wọ́n á jọjà làwọn Rome, ọjà jẹ wọ́n, àwọn Iran ṣẹ́gun wọn. Àwọn Rome dẹ̀ ní Christianity ti wà lọ́dọ̀ wọn. Ẹni pé Roman Catholic, gbogbo àwọn Christianity ó ti wà lọ́dọ̀ wọn. Gbogbo ogun tí wọ́n bá ń lọ, wọ́n ń lọ lábẹ́ àsíá Christianity ni wọ́n fi ń jà. Wọ́n wá àwọn Iran, àwọn Persian tí wọ́n wá já àwọn tó ń sin iná, iná làwọn ń bọ, wọ́n ṣẹ́gun wọn. Ànábì wa ń bẹ ní Mẹ́kà ńgbà náà. Ilà àwọn kèfèrí Mẹ́kà wa lọ ń bá àwọn mùsùlùmí pé ṣé ẹ ti rí báyìí, tó bá yá àwọn ọmọ ìyá yín tẹ̀lé kìtàbà, alì kìtàbà, alì kìtàbà, àwọn ọmọ ìyá yín tẹ̀lé ẹ náà ní tíà. Torí kìtàb, Bible, ìtumọ̀ Bible ní ìwé, ìtumọ̀ Bible ní ìwé. Lọ́lọ́run fi mọ́ pè ní alùlẹ̀ kìtàb, ìwé. Bàbíkàn, ẹ lọ wọnú dictionary, Bible tó túmọ̀ sí ní ìwé, ìwé mímọ́. Náà ní pé tó ẹ̀yin náà, àwọn ọmọ ìyá yín tẹ́lẹ̀ wọ́n ní ìwé, Ọlọ́run ló fún wọn ìwé, lọ́jà ti jẹun. Báwa àti yín náà bá jọ dán òun jọ kan bá ṣe fọjà jẹ yín nù. Á wá bá àwọn mùsùlùmí nínú jẹ́. Ànábì náà wá gbọ́, lọ́lọ́run fi wá sọ túrátù Rúùmù kalẹ̀ pé lóòótọ́ ni ọjà jẹ wọ́n, ṣùgbọ́n o ọjà yìí náà, àwọn Rome àwọn náà ó ṣẹ́gun padà. Níjọ́ tẹ́ bá wá ṣẹ́gun, ẹ̀yin mùsùlùmí tẹ́ ń banú jẹ́ lórí pé wọ́n fi ọjà jẹ Rome, ẹ̀ dùnnú jọ náà lọ. Ẹ wo ètò ayé o.
Àwọn mùsùlùmí Mẹ́kà tó di Saudi lónìí, wọ́n ń dunnú, wọ́n ń banú jẹ́ ńjọ́ náà yí pé àwọn Ìránù wọ́n ṣẹ́gun Europe, torí pé Islam ò tí ì débẹ̀. Wọn ò sì rẹ́ni tí wọ́n lè fi ara tì gẹ́gẹ́ bí ẹnì kejì lẹ́yìn tọ́rọ̀ wọn jọjọra wọn pé ìlànà ẹ̀sìn ní ẹgbọ́rọ̀ ayẹyẹ o. Wọ́n wá padà. Ànábì ti wà ní Mẹ̀dínà kó tó di ó ti kúrò Mẹ́kà, kó tó di pé wọ́n tó wá tógun jà. Àwọn ilẹ̀ tí Iran gbà lọ́wọ́ wọn, wọ́n rí gbà padà, wọ́n ṣẹ́gun lórí ogun èyí. Lẹ́yìn ìwà ní Islam lọ́wọ́ ń lọ, lọ́wọ́ ń lọ, lọ́wọ́ ń lọ. Ànábì lọ, Abubakar gbà, Umaru gbà, Usman gbà, Ali gbà. Lẹ́gbà Ali ni ó ti wá expand, ló ti wá fọ́ títí tí tó fi wá di pé Turkey ìjọ náà lọ́hùn tí àwọn tó ń jẹ́ Eastern Rome tí wọ́n fi ìṣèjọba sí. Ariwo wo mò ń gbọ́n ta? Akíndélé, Akíndélé ìní wọ́n wá tí wọ́n fi ìjókòó ìṣèjọba sí, ìní wọ́n wá ṣe kí ni o, táwọn Róòmù wà. Ibẹ̀ wá ní Ottoman Empire wá pàpà wá wà. Ibẹ̀ wá ní Kàléfà wà tí wọ́n ti bẹ̀rẹ̀ látẹ̀yìn ànábì, látàyè Abubakar. Kàléfà ni ọ̀wá máa ń jẹ́ emperor tó ń ju ọba lọ. So